Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Yorùbá World Media ni mò ń sọ o. Ó ti yá o, ká jíjọ máa gbọ́.
Ó therefore ìtọ́ ò lè jẹ lẹ́nu yín, bàbá mi, lágbára Ọlọ́run.
Tó a máa a máa a máa a máa A máa àṣẹ Èdùmàrè, a máa mú mi sí, kò tiẹ̀ ní gbẹ. Ó gbẹ tì.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ó dáa o.
Ẹ̀yin èèyàn wa, a ní pẹ́ mú ètò wa wá sí òpin.
Kí yín o.
Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí pásítọ̀ àti one of Haúsá tí ó sọ. Fídíò méjì ló kù. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó sọ nípa ẹni tí ó bá ká fi iná fún iná. Ṣe understand? Iná fún iná ni, ojú fojú, nínú ọ̀rọ̀ Bíbélì, nínú ọ̀rọ̀ Ọlọ́run tí àwọn pastors tí wọ́n ń kà, tí àwọn pastors kan tí wọ́n ò ní ní ìgboyà yẹn láti sọ òótọ́ ọ̀rọ̀ rather than preaching prosperity, prosperity, prosperity. À ń sọ̀rọ̀ self determination, à ń sọ̀rọ̀ ìjàngbara, ìjàngbara fún ẹ̀mí ara ẹ̀ gangan gangan, ó wà important. Ìjàngbara fún ẹ̀mí wa, ó wà very very important. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí kó tó di pé a máa mú ètò yìí wá sópin. Ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa, ẹ ṣé gan tẹ́ ń bá wa share, tẹ́ ń bá wa like. Ẹ like ẹ mọ́ mọ́. At least a ní bí 100 people tó ń gbọ́ wa. Ẹ bá wa like ẹ, at least 100 yẹn kó tẹ̀ pé. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share. Ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́. Ẹ ṣé tí ẹ jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá World Media tí ó sú yín. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn wa. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Mo akíyàn ayìnyín o. So ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí kí a tún fi dára wa lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ Ọlọ́run.
My professor, this question says, if someone should kill a Christian, can the family of Christians retaliate? Thank you, sir.
This is a very powerful question. If someone should kill a Christian, should the family of the Christian retaliate? Friends, I'm in Northern Region. Everybody, all my members don't give ear. Everybody has given their ear. I can see my children on the Zoom. They have come close. Let's know what is going to answer. Amen. Let's see what Rita Bai is going to answer. Amen. Rita Bai has nothing to answer you, but God has everything to answer you. I am in Northern Region. We know what we are passing through here. I will answer this question with Bible quotation. Let's read Genesis 9 from verse 6. Genesis 9 from verse 6. Genesis 9 from verse 6. It says, "Whoever shed man's blood, by man his blood shall be shed. For in the image of God he made man." Whoever shed the blood of a man, that man that shed that blood, his own blood also should be shed. This is one thing our half brothers are taking advantage of us. And we, so many Christians, sorry for using this very word, that are bankrupt of the scripture, we say, "Forgive, God will fight our fight." We are the temple of the living God. God is living in us. You are his hand. Somebody will tell you, "Do not fight." And somebody will say, "Rita Bai, this thing you are saying is Old Testament. Who made God's word old? Who made God's word new?" Okay, let's go to Revelation 13 from verse 10. If you say it's Old Testament, let's go to Revelation 13 from verse 10. Revelation 13 from verse 10. Let's see what that place said, whether it's still old or whether it's still new. He said, "He who leads into captivity shall go into captivity. He who kills with the sword must be killed with the sword. Here is the what? Patience and the faith of the saints." One, anybody will kill you as a Christian, kill him. You get me? I'm not a hypocrite. I'm a Christian. I'm not the stupid type. I'm not the stupid type. If you should understand, Jesus never told Peter to throw his sword in the book of Matthew 26 from verse 51 to 52. If he has told Peter to throw his sword, then I will throw my own sword.
He said, and suddenly one of those who were with Jesus stretched out his hand. How will Jesus, an immortal, never knew that Judas was with sword? He know, because he's omnipotent. He knows the end before the beginning. He stretched out his hand and drew his sword and strike the servant of the high priest and cut off his ears. 52. Look at what Jesus said. Jesus could have said, Peter, throw it away. Jesus said, say to him, put your sword in its place. You don't need it now. When you are needing that sword is coming. Put it in this, put it. Judas, put it in the right place. Put that sword. Put that sword. I am putting my sword in the right place. He told them in the book of Luke 22, from verse 35 to 36. He told them when he sent them, did he give them money? They say no. He said, but now they should go and get money and buy what? Let's read. He said, and he said to them, when I sent you without money bag, knapsack, and sandal, did you lack anything? So they said nothing. 36. Why did he tell them this? He said, then he said to them, but now he who has a money bag, let him take it, and likewise a knapsack. And he who has no sword, let him sell his garment and buy one. The errand we are is the errand of war. The children of Israelite, all the land they possess, they did not pray for it to come. They fought for it. They fought for it to come. Rita Ba, you think all these things happening in Plateau, possessing all the land is like that? One, everybody know my eye. If I keep eye of silence, they could have possessed everything here. One, you want this and I keep them down. Me and you will change them. After we change, I'll tell you, praise the Lord. Say hallelujah. We move out again. Please stop hypocrites. I don't do hypocrites. Amen. I don't look for anyone trouble. I don't look for trouble. I'm not a fighter. But you come to fight, then we know what to do. Even Jesus, when he went to the temple, he could have been preaching, praise the Lord. He looked for whip, looked for whip with double mouth, and whip all of them out from the temple. He could have told them, I am the Son of God. All of you should stop praying, gambling here. It is not right. They won't listen to him. But he whipped, flocked every idiot out of the temple. And everybody looked for him way. So there are two types of deliverance. There are prayer through the mouth and there are prayer through the hand. So any devil that refuses to go, the thunder of my mouth and my hand will take them out from you.
Ẹ ṣé gan ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ ti gbọ́rọ̀ lẹ́nu pásítọ̀ yẹn. Máa wá fi ọ̀rọ̀ yìí, máa wá fi kẹ́ ọ̀rọ̀ bàbá wa Chief Sunday Igboho. Ó sọ pé ẹni tí ó bá fẹ́ pa wá, ẹ kí a ṣe kí ni? Kí a lé wọn. Òun ni Chief Sunday. Ọlọ́run o, gbogbo ẹ̀yin tí ẹ bá ń sọ̀rọ̀ òdì sí bàbá wa Chief Sunday Igboho, aláì nínú àwọn ìran Yorùbá ni o, wàláì aláìmoore ẹ̀dá nírú onítọ̀hún yẹn, nítorí pé èèyàn tí Ọlọ́run dìídì gbé dìde láti ṣe kíni, láti gba ìran ẹ̀ sílà, láti gba ìran ẹ̀ là kúrò nínú ìmúnilẹ́rú tí àwọn Fúlàní tí wọ́n fẹ́ mú ìran Yorùbá ní Ìbàràpá, tí bàbá wa Chief Sunday Igboho tí wọ́n dìde, tí wọ́n lọ bá Sálíù. Ó níye border tí wọ́n gbà kọjá kó tó dé ọ̀dọ̀ Sálíù. Wọ́n dẹ̀ sọ pé kò sí ẹnikẹ́ni tí ó lè gbára bọ́ tó lè gbára àwọn road block yẹn, because èmi kẹ́mi sọ pé border Sálíù, border Sálíù, border ẹ̀ ni Chief Sunday Igboho gbà kọjá single handedly láì gbé nǹkan kan sọ́wọ́. Tí ò bá kí ń ṣe pé Ọlọ́run dìídì gbé wọn dìde pé ọmọ mi Sunday, dìde fún ìran Yorùbá, ṣẹrù bóyá Jésù máa sọ̀kalẹ̀ ní? Ṣẹrù bóyá Ahmed Muhammed máa? Muhammed ti jà fún ìran titi ẹ̀, ó ti jà fún ìran, ẹ má jẹ́ kí n dárúkọ. Jésù ti jà fún ìran tí ó fẹ́ jà fún. Àwọn alágbára ilẹ̀ Yorùbá, wọ́n ti jà fún ìran wa. Nínú wọn náà ni Chief Sunday Igboho tí gbogbo àwọn èèyàn sọ tó ń kọ ẹnu ẹ̀tẹ́ lù.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwa ìran Yorùbá, wọ́n dé ọ̀dọ̀ Saliu, wọ́n fún Saliu ní one week quick notice. Landlord sọ pé òun fẹ́ lọ, landlord ń sọ fún tenant pé kó o kúrò lórí nínú ilé òun. Ìwọ Saliu wọn sọ pé kò lè ṣe nǹkan kan. Wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, òun ni bàbá wa ṣe Sunday Igboho. Àwọn kan dẹ̀ wá wà nínú ìkọ̀kọ̀ tí a sọ pé ká gba ìran Yorùbá sílẹ̀, ká gba ìran Yorùbá sílẹ̀. Ẹ wá ń sọ pé ẹ owó ni, owó ló ń kó jẹ, owó ni kinní kan. Owó wo ni? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ yé sọ̀sọkúsọ sí ẹni tí Ọlọ́run rán wá láti gbà wá sílẹ̀. Ibi tí Chief Sunday Igboho bá ti sọ̀rọ̀, kò sí ìran Fúlàní, wọ́n máa parẹ́ ni. Àwọn ni wọ́n tì tí wọ́n tì tí wọ́n lé sí ẹ̀sà yẹn o, tí wọ́n tó jẹ́ wípé ó yẹ kí àwa ìran Yorùbá ká gbé placard wa pé "Free Chief Sunday Igboho." It is the only hero of Yorùbá land. Jagunjagun orílẹ̀-èdè Yorùbá, òun ni Chief Sunday Igboho. Arógun màsà. Wọ́n lọ bá Sálíù, wọ́n lé, wọ́n lé, wọ́n lé tefetefe. Ẹ ti gbọ́rọ̀ nù Báíbù, ó sọ pé ẹni tí ó bá ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, tí Fúlàní ń fi ẹ̀mí èèyàn, tó ń fi ẹ̀mí èèyàn, tó fi ń wé ẹ̀mí 150 people, tó fi ń wé just one màálù, pé tí ẹ bá pa màálù ẹyọ kan, òun á gba ẹ̀mí 150. Ẹ̀yin ọba wa, ẹ tún síbẹ̀ náà, ẹ sì ń kó màálù fún wọn. Ẹ̀yin olówó, ẹ̀yin tẹ́ ń jẹ nídìí ìbàjẹ́, tẹ́ ń kó màálù fún àwọn Fúlàní, tẹ́ ń sọ pé kó máa lọ sí oko lóko, kó máa lọ jẹ pákí, kó máa jẹ oríṣiríṣi. Ẹ gbọ́ nǹkan tí Fúlàní sọ, ṣó yẹ kẹ́ tún máa kó màálù fún wọn? Ṣó yẹ kó tún máa kó màálù fún wọn Fúlàní, kó máa wá intimidate wa lórí ilẹ̀ tiwa? Mo tún máa tútù sọ, Ọlọ́run ò ní jẹ́ kí ìran Yorùbá padà máa wá bẹ Fúlàní bí Israel ṣe ń bẹ Iran nísìn, bí wọ́n ṣe ń bẹ Iran nísìn pé "Iran, forgive us o, a fẹ́ ogun mọ́ o, peace la fẹ́." Ìgbà tí àwọn leaders yín tí wọ́n ń ṣe àṣemáṣe, tí ẹ bá wọn wí pé nǹkan tó ń ṣe yìí, àìlè sọ̀rọ̀, ẹ rò bóyá ẹ wo ẹni tọ́lọ́run bá wà lẹ́yìn ẹ̀ tó bá ń kọjá àyè ẹ̀, ó máa padà tẹ́ni. Òun lọ̀rọ̀ wọn ní Israel. I'm not a Christian, mi ò ṣe ìmàle, mi ò ṣe nǹkan kan, mo dá dúró ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ ń ja nǹkan tí àwọn Israel ń ṣe náà, wọ́n fẹ́ jagun lé àwọn kan kúrò lórí ilẹ̀ tiwọn náà ní nà. Ẹ má jẹ́ ká wà sentimental. Ẹni tó wá ní agbára jù yín lọ, ó wá kojú ogun kan yẹn, wá ń bẹ̀bẹ̀ nísìn. So therefore, àwa ìran Yorùbá, dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí, tí ó bá jábọ́, àtàbára alẹ́, àtàbára oko, ó ń bọ̀, ó ń bọ̀. Ọ̀run yabọ̀, kò kí ń ṣe ẹrù ẹnìkan o. Àwọn tó dẹ̀ wá ń diaspora, àwọn ni wọ́n ń clamor jù fún ilẹ̀ Yorùbá, nítorí ilẹ̀ Yorùbá mo wà, màá rìn sọ́tún, màá rìn sósì, níṣẹ́ ló dàbí pé ìyà bá àwọn èèyàn lára mu. As in suffering and smiling, òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá báyìí báyìí lọ́wọ́lọ́wọ́. Ọmọ wa ló wà ń bẹ̀. Ṣé ọmọ wa tó wà ń bẹ̀ yẹn, ó pa wá lẹ́nu mọ́ ni ká má lè sọ òótọ́ ọ̀rọ̀? Mo ń fi àsìkò yìí, mo tún fi ń sọ fún president Nàìjíríà, Bọ́lá, Ààrẹ Bọ́lá Tinubu, ẹ lọ sun oorun méje lọ́nà méje, kẹ́ tún oorun yín sùn as an activist tí ẹ jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kẹ́ pín Nàìjíríà. That is the only solution, nítorí pé dùgbẹ̀dùgbẹ̀ yìí tó bá jábọ́ ẹ̀ níbi tẹ́ fẹ́ sá lọ, anywhere ní diaspora, wọn á lé yín pa. Ọlọ́run ajé, bí bàbá mi ò ṣàlàṣe sọ, ajé, wọn á lé yín pa, wọn á lé àwọn ọmọ yín gan, wọn á lé wọn pa.
Nígbà tẹ́ ẹ bá ṣe, ẹ kúkú make history kí orúkọ yín má parẹ́ nínú ìtàn ilẹ̀ Yorùbá, nínú ìtàn history Igbo, nínú ìtàn history àwọn Arẹwà. Ẹ break chain tí àwọn tó mú wa ní tipátipá, tí wọ́n so wá pọ̀ pé ká máa jẹ́ Nàìjíríà yìí. Ẹ break ẹ̀. Make this history, President Bola Tinubu Ahmed, make that history now, because this country, there is no, ebi ń pa àwọn èèyàn. Àwọn ọmọ, àwọn ìran Yorùbá tí wọ́n ń tọrọ bárà, tí wọ́n ti di ẹni tó ń tọrọ bárà káàkiri. Tẹ́ bá wọ mọ́tò nìbàdàn, ó dàbí àlìmájìrì ni. Ìran Yorùbá ti fẹ́ máa di àlìmájìrì báyìí. Wọ́n máa bòyìn ní bí kan bá ṣe ń gbowó, ìkan míì ìmíì máa wá. Tí nǹkan bá ṣe ń gbà ọ̀ǹtí tí mọ́tò yẹn bá kúrò ní gáràjì. Yorùbá dẹ̀ ni wọ́n ń sọ lẹ́nu, nítorí pé ebi, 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 nǹkan tí ò ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá, tí kò dẹ̀ ṣókùnkùn sí Ààrẹ Bọ́lá Tinubu, kò ṣókùnkùn sí yín o, torí ẹ̀yin gangan fúnra yín, nínú ọ̀rọ̀ yín, tá a bá play video yẹn, ẹ sọ nínú ẹ̀ ní pé let us have our own nation, Yorùbá nation, pé what is stopping Yorùbá nation? We can stand as a nation. Àwọn ìlú míì, wọn ò tó orílẹ̀, wọn ò tó Èkó. Ìlú míì wọn ò kátà ẹ̀ má sọ Ìbàdàn rárá. Mo dẹ̀ like nǹkan tí Ìbàdàn ń ṣe. Ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá, nílẹ̀ Yorùbá, láti Kogi títí dé Èkó, tí ẹ̀ ń gba àwọn àjòjì láyè kí wọ́n máa jẹ́ kán máa gba gbogbo business yín, kán máa, Ìbàdàn ni mo rí, àwọn ará Ìbàdàn ni mo rí ní pé business tí Ìgbò ń ṣe ní Èkó, àwọn Yorùbá ló wà ń bẹ̀ nìbàdàn. Tẹ bá dé ibi tí wọ́n ti ń ta spare part mọ́tò, tẹ bá dé ibi tí wọ́n ti ń ta part TV, tẹ bá dé, Yorùbá ní gbogbo wọn. Wọn ò jẹ́ kí wọn ìran kan kó wá gba business mọ́ wọn lọ́wọ́. Ẹ lè rí Yíbò ní Ìbàdàn, ní Ọ̀yọ́ State. Ẹ jẹ́ kí àwọn other state náà kí wọ́n adopt the same format tí Ìbàdàn ń lò láti má jẹ́ kí àwọn àjòjì kí wọ́n gba business tí ó jẹ́ tó jẹ́ wípé ó yẹ kí owó wa kó máa dúró sórílẹ̀-èdè Yorùbá ni. Àwọn ọmọ Ìgbò wọn wá wá sórílẹ̀-èdè. Kí ló dé tó dúró sọ́dọ̀ títí wọn, tí wọ́n bá mọ̀ pé àwọn dájú tán, tó fi sọ pé Yorùbá land lára Ifẹ̀, Ifẹ̀, Ife, Ife, àwọn làwọn ní ilẹ̀ ìlú Ifẹ̀? What an insult! Fúlàní ń fi insult lọ̀ wá, Haúsá wọ́n fi insult lọ ìran Yorùbá, Ìgbò wọ́n tún fi insult lọ ìran Yorùbá. A dẹ̀ sì dákẹ́, à ń wò until táwọn people yẹn bá unite kí wọ́n lé wa. Wọn ò dẹ̀ lè rí wa lé lágbára Elédùmarè. Ìdí nìyí tá a fi ń sọ pé tí bàbá wa Chief Sunday Igboho ṣe ń sọ pé nǹkan tó sì ń ba àwọn Fúlàní lẹ́rù kò ju Chief Sunday Igboho lọ o, nítorí pé wọn ò rí wọn pa, wọ́n wá láti wá pa wọ́n ni ní Súkà. Ọjọ́ tí wọn ò ti rí wọn pa, tí wọ́n ń ká wọn mọ́lẹ̀ yẹn ni mo ti believe lórí Yorùbá Nation pé dandan dandan a máa gba Yorùbá Nation. Ọjọ́ tí wọn ò ti rí Chief Sunday Igboho pa, nítorí pé tó bá jẹ́ pé ó ṣẹlẹ̀ ní diaspora gan, á ti gbẹ́nu dákẹ́, nítorí pé ẹni tọ́lọ́run gbé dìde pé yes, mo gbélé ẹ lọ́wọ́, ẹ má jẹ́ ká máa ẹ má jẹ́ tẹ̀gàn kọ́ ẹni tọ́lọ́run gbélé lọ́wọ́. For now nìyẹn. A dẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ gbà fún wọn. Tó bá pe rally nísìn, ẹ rí i pé gbogbo èèyàn máa jáde. So kí la wá ń sọ? Òun fa fún kò ní jẹ́ ká jẹran pẹ́ lẹ́nu ni o. Ọ̀nà fún ni ò ní jẹ́ o. Òun ni ká jẹran pẹ́ lẹ́nu, òun fa ọ̀nà fún ni kò jẹ́. Mo sáré ṣe kí ni? Mo correct ara mi. Ẹ̀yin tẹ́ ń wò wá ní orí nílé, afẹ́ fi èyí afẹ́ fi máa fi ṣe àlọ ní wákàtí yìí, nítorí pé kí ni? Yorùbá World Media, kí a ṣe kí ni? Ká educate ara wa, òun làwa wà fún. A wá láti wá ṣe kí ni? Láti máa sọ fún yín, ká máa fún yín ní false information. Very soon, bàbá wa Bánjí Akíntóyè, wọn á tún wá. Last video tí mo fẹ́ play yẹn, a ní play lè ní alẹ́ yìí, a fi sí ọjọ́ míì so that a tún lè fi fídíò yẹn fi educate ara wa more and more. Ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, ẹ tẹ notification bell so that a lè máa yẹn agogo ìránnilétí. Tí ẹ bá ti tẹ̀, ẹ ní láti ṣe kankan fúnra YouTube ló máa gbé wá báyìí pé Yorùbá World Media, Wọ́n ti wà ní live. Ẹ kúkú mọ̀ pé wọ́n gbé YouTube wa wálẹ̀. YouTube wa tó gbé wálẹ̀, wọ́n gbé lọ forever ni o. Gbogbo iṣẹ́ ta ti ń ṣe láti 2020, I mean, sorry, 2020 náà ni, láti 2020, gbogbo ẹ̀ wọ́n gbé lọ. So therefore, ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share program yìí, ẹ bá wa sọ fún àwọn family, ẹ bá wa sọ fún àwọn ọ̀rẹ́, ẹ bá wa sọ fún ará, ẹ sọ fún ará àdúgbò kó wá subscribe, kó lè máa gbọ́ nǹkan tí à ń educate wọn fún nípa liberation of Yorùbá people, kó má bàa kó wa lẹ́rú. Gbogbo àwọn nǹkan tẹ́ ti gbọ́ yìí, Bíbélì gan ti sọ, tó bá gbẹ́ ilé tí ọ̀tún, má kọ́ tó sí o. Wàláì, ẹni tó kọ̀ yẹn, ó tàn wá ni. Wo, wọ́n bá fún ẹ lọ́tún, fún ẹsẹ̀kẹsẹ̀ kó tó tutù. That is the reason why tí Jésù gangan ṣe sọ pé, "Give us our daily bread." Kò sọ pé tomorrow bread o. Tí wọ́n bá gbẹ́ ilé tí ọ̀tún, dá padà lẹ́sẹ̀kẹsẹ̀, má jẹ́ kó tutù. Ìyẹn ló máa fi mọ̀ pé ẹni yẹn ò ní fi try ẹ̀ again ní ọjọ́ ọ̀la. So gbogbo nǹkan tí àwọn Fúlàní tó ń gbé wá, bí a ṣe ń reject ẹ̀ yẹn, wọ́n tún lọ ń re-strategize ni. Nǹkan tí wọ́n dẹ̀ ń dúró dè nìkan gbọ́ go. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní short wave tí wọ́n ń lò. Gbogbo Fúlàní lọ ní, wọ́n dẹ̀ ti di, wọ́n ti ń gbalé gan sìn lọ́wọ́ Yorùbá. Àwọn Yorùbá kan dẹ̀ gọ̀, wọ́n á tún gbélé fún wọn, wọ́n á tún pa landlord mọ́nú ilé yẹn, wọ́n á jogún ilé yẹn mọ́ wọn lọ́wọ́. Ó ń ṣẹlẹ̀ dáadáa nílẹ̀ Yorùbá. So therefore, ẹ̀yin èèyàn wa, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Ẹ á tún máa pàdé ní Saturday ní agbára Ọlọ́run, ní ọjọ́ ìsinmi. Kí tí a bá máa gbé bàbá wa Bánjí Akíntóyè àbí Chief Sunday Igboho, a máa jẹ́ kẹ́ mọ̀ before the day ní agbára Elédùmarè. A ní fi eléyìí ká fi ṣe àṣemọ fún wa. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Àwa lẹ máa máa rí o, ẹ̀yin la máa máa bá ní agbára Elédùmarè. Ẹ máa rí wa ní máa bá yín ní lágbára, a máa máa bá yín lórí comment section.
Àmín àṣẹ. Àmín àṣẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní comment section, bẹ́ẹ̀ ṣe ń filẹ̀, ọwọ́ tẹ́ fi ń tẹ̀ ẹ́ ní fi gbọ́mọ sí ní agbára Elédùmarè. Ẹ ṣé gan tẹ́ ẹ dá.
Àmín àṣẹ o.
Ẹ jẹ́ ká máa fi eléyìí ká máa fi ṣe àlọ. A tún máa pàdé on the next one ní ọjọ́ Saturday ní agbára Elédùmarè. Ní ìdí èyí, ẹ jẹ́ ká play national anthem wa. God bless you, we love you all. Yorùbá World Media ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa àti gbogbo ìran Yorùbá pé we stand for Yorùbá nation. We are the voice of the nation. Yorùbá World Media, the voice of the nation, is the voice of the nation. Ẹ ṣé gan. Tí a bá ti ń sọ pé Yorùbá World Media, the voice of the nation, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ìyẹn ni slogan wa nísìn ní agbára Elédùmarè. Èmi tí ń tòótọ́, Comrade Lamid Àkànbí yágbó yájù, ọkùnrin púpọ̀. Bàbá wa Bánjí Akíntóyè, wọ́n ní ká má máa pera wa lọ́kùnrin mẹ́ta. Gbogbo wa, ọkùnrin púpọ̀ ni wa, as long tá a bá ti wà nínú ìjàngbara, because it takes God's glory, it takes the thing of the spirit to understand the things of the spirit. So ọkùnrin púpọ̀ ní gbogbo wa tí a bá ti believe lórí Yorùbá nation. Ẹ ṣé gan tí ẹ darapọ̀.